Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Mo béèrè ẹ títí tí wọn ò máa jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Mo béèrè ẹ títí tí wọn ò máa jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, náírà ló ń wá yẹn. Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kégbe owó. Obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kégbe owó. Ẹ jẹ́ kí n tẹ pause níbẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn tèmi, ẹ máa wonder pé orin ni mo bá wọlé lénìí. Ìlú le, kò sówó lóde. Àwọn ará Nàìjíríà wọ́n á ní Nàìjíríà ò rẹ́rìn, ìgboro ò rẹ́rìn. Orin tí mo kọ yìí, it is a hit till today. It's an evergreen. It was a hit when it was released in 1983 by Dr. Victor Olaiya. It is still a hit today ní 2025. 1983 to 2025 should give us 42 clear years. So if they were singing then, tó jẹ́ pé wọ́n ń kọ́ lórin gbà yẹn pé ìlú le, kò sówó lóde, ó ti dójú ẹ̀ nìyẹn. As at that time, ó ti ń dójú ẹ̀ bọ̀. Tẹ́ bá rántí, 1983 yẹn, òun ni election tó gbé Ṣàgárí wọlé lẹ́lẹ́kejì ṣẹ́ńpá ní 1979 election àti 1983 election. Nǹkan ti ń yíwọ́, nǹkan lọ déédéé Nàìjíríà. Tẹ́ bá rántí dáadáa, gbà yẹn ni Ṣàgárí gbé austerity measure jáde. Ṣé austerity, ta ló tẹ̀ gbé austerity measure jáde náà? Èmi tẹ̀ mọ̀, ṣé Ṣàgárí ni àbí ńgbà táwọn Buhari náà ní tí ẹnìkan fi kọrin "Austerity measure yìí ga lọ́lá, ó ga lọ́lá, austerity measure yìí gọyọyọ, ó kan lówó, ó kan lọ́lá, ó kan mẹ̀kúnnù, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sẹ́ni tí yóò kàn lára"? Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Ṣẹ́rí lèyí, ó máa deep bàjẹ́. Ẹ bá mi wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ ṣe àṣàrò. Nọ́mbà ti bà wá, nǹkan ti ṣe wá. 42 years ago nírú àwọn orin bẹ́ẹ̀ yẹn ti ń jáde. Kẹwàá wo 5, 10, 15, 20, 30, 40, 40 something years. Tó bá ṣe pé nǹkan yẹn ó bàdí ńgbà yẹn, báwo ló ṣe rí sìn? Has it not gone from bad to worse? Tó bá tiẹ̀ fẹ́ ṣe joke, àwọn òyìnbó kan wọ́n á ní worst, worster, worstest. Ṣe rí pé àwọn èèyàn ṣì ń rìn lójú títì Nàìjíríà, àwọn èèyàn ṣì ń wọlé, wọ́n ń jáde, wọ́n ṣì ń jẹun, wọ́n sanwó, wọ́n sanwó lé, wọ́n sanwó ọmọ school. Ha, ó dàbí ìgbà pé bí ìgbà tó bá ti ti èèyàn lógiri tó tún wá wọnú ògiri yẹn lọ ni. Ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti mú, ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ bá mi like fídíò yìí, ẹ bá mi like ẹ, ẹ tẹ subscribe button. A lot of you ló ń wò mí tó jẹ́ pé ẹ fẹ́ subscribe. Ẹ jọ̀ọ́, do it now. Ẹ bá mi subscribe sí fídíò yìí, kẹ́ ẹ bá mi tẹ notification bell, ẹ share fídíò yìí o, ẹ jẹ́ kó kún àwọn aláṣẹ wa lára. Àwọn olóyìnbó ń pe kinní kan ní satire. I am coming satirically today. Màá direct, màá tún wá satirical. Bí òwe bí òwe làlúlu àgìdìgbò ní satire mi. Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Ibi tá a ti bára wa kò dáa. Ṣẹ́dẹ̀mọ̀, a sì ń lọ lójú ọ̀nà ni. Ibo la wá ń lọ? Bí orin yẹn ṣe sọ, ó ní ibo la ti ń bọ̀, ibo la dé, ibo la ń lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ wò kí ẹ wọlé àbí kíní kan ṣá, ẹ sọ bí a dé fún wa. Ah! Nàìjíríà ó mòoru. Bàbá Sàlá ló ṣe fídíò kan gbà kan, ló ṣe fíìmù sinimá first of its kind, Ọ̀run Mòoru, tó ń ná millions of naira. Ó pẹ̀lú kan tó rẹ̀ bàbá yẹn ní nígbà tó ń jí kínní master, excuse me, tó ń jí master tape yẹn gbé lọ́dún yẹn lọ. Ọ̀run Mòoru, Ọlọ́run má jẹ́ káyé mòoru mọ́ wa. Nàìjíríà gan mòoru, but kò ní mòoru mọ́ ẹ, kò ní mòoru mọ́ mi. Ẹ jẹ́ n padà sí orin yẹn. Ẹ rí ibi tí mo ti wọlé ni mi ò gbé láti the real chorus pé ìlú le o, kò sówó lóde. Ṣé ni mo lọ mú láti Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Ẹ wo why tí mo ṣe change ohùn mi, because mo play music yẹn kí tó bọ́ sórí line kí tí bàbá yẹn fi kọrin yẹn gangan, òun ni mo padà fi ń kọ yìí. Bí Sisi, mo gbé key yẹn sórí. Àwọn tó bá mọ music, àwọn kan tí mo sọ sí, mo ṣe gbọ́ yẹn, ó fresh, so I was able to key in on the exact key tí wọ́n fi play orin yẹn. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Mo béèrè ẹ títí tí wọn ò máa jíṣẹ́ fún ẹ ní. Ẹ máa gbọ́, irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Ìlú le o, kò sówó lóde ni, but kí ló wá bí jáde? Ó bá débi pé àwọn ọmọbìnrin ti desperate débi pé some of them, with due regards to our women, our very hardworking women, our very enterprising women, our very indefatigable, hardworking, assiduous, industrious women, our energetic, erudite and very, very caring women, our mothers, mo ṣe báyìí o, mo yìn yín o. Ọ̀rọ̀ ni a kàn fẹ́ fi gbé la fẹ́ fi jómi tó rọ̀rọ̀. This has nothing to do with female gender to blame shame or kí ni màá ṣe sọ náà, mi mọ word yẹn fail mi sìn. There's an English word. I'm not stereotyping or labeling you, but ṣé mọ̀, this is sociology, society ni. Bàbá yẹn kọrin, orin yẹn wá wúlò fún wa ń sìn torí society ló bàjẹ́ débi pé, ṣé mọ̀, àwọn sisi ń wá ọkùnrin lọlé. Ṣé mọ̀, àwọn tó máa ń kọrin yẹn, ó máa ń ní ìrírí tó máa ń múrin wọn jáde. So it doesn't mean pé gbogbo obìnrin or gbogbo sisi ni ó ń jáde tó ń lọ wá bí ọkùnrin tó máa help wọn. In fact, for many years, láti tipẹ́tipẹ́ ló ṣe jẹ́ pé obìnrin ló ń gbé ọkùnrin. Ó kàn yẹ pé ọkùnrin akànlẹ́nu àdè máa ń ṣe ká máa flex. Àwọn obìnrin tó ń gbé family ó pọ̀ ju ọkùnrin tó ń gbé family lọ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n useless, wọ́n uselessly gan. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé apá ló kún wọn, omi ló pọ̀ jọkà lọ, wọ́n ń ṣe. Àwọn obìnrin, orúkọ tó ń bá máa pọ̀ obìnrin ni olúbàṣírí. Àwọn gan nọ́mbà ṣírí, àwọn gan ni ò jẹ́ èjìká tí ò jẹ́ kọ́rùn yẹ, àwọn ni ò tí ì jẹ́ kí ṣẹ́rí. Táwọn obìnrin bá pariwo tiwa ti bá wa nìyẹn o. Bóyá nǹkan tí gbogbo kíní dẹ̀ sì ṣe ń manageable, tí wọ́n sì ń fi ń mú sí wa lórí, tí wọ́n sì ń rẹ̀ wá tẹ́, òun nípa àwọn obìnrin ò tí ì jáde síta. Ṣé rántí Aba riot? Ṣé rántí riot tí gbogbo àwọn protest tí àwọn ìyálóde, bóyá ìyálóde ni Màmá Tinubu yẹn náà, tí wọ́n jáde against tax táwọn colonial government tí wọ́n ń gbélé wọn lórí ńgbà yẹn? Bóyá tàbá tí ó bá jẹ́ pé àwọn obìnrin ni wọ́n dìde, irú gbogbo àwọn wọ́n ṣe protest, ebi ń pa wá, ẹnu gbẹ, nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yẹn pé ìyàn mú, bóyá àwọn ìjọba yẹn bá fìlẹ̀ better. So ẹ̀yin ya wa, kò ní ṣe pẹ̀lú yín o, mi ò lè bẹ̀ yín o. Àǹtí wa, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọmọ mi lóbìnrin, ẹ ṣé gan ni. Sisi amúra, wọ́n á jáde, wọ́n á ṣe bí ẹni pọ́n lọ wá ọkùnrin. Ẹ jẹ́ ká pa pé bíi pé drama ni, bí ẹni pé kò ṣẹlẹ̀, but bí ẹni pé wọ́n kọ̀ kọ ìtàn yẹn kó lè dùn. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Nítorí kíni? Torí àtijẹ àti mu. Bí Sisi múra gẹ́gẹ́, wọ́n á ká ẹ mọ́lé. Ó dàbí pé bí survival strategy ni. Ṣé bọ́kùnrin lẹ kó wá obìnrin lọ, kó máa wá ojú ẹ̀ pé ṣe tèmi, ojú mi nǹkan kan. Sisi wa, ó wá di táwọn obìnrin tó ń wá ọkùnrin lọlé, tí wọ́n wá tó fi jẹ́ strategy ni pé kí wọ́n ṣàlè rí nǹkan kan jẹ, pé mo béèrè ẹ títí wọn ò jíṣẹ́ fún ẹ. Ó ní irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Mo béèrè ẹ títí tí wọn ò máa jíṣẹ́ fún ẹ ní irọ́ ló ń pa o, náírà ló ń wá yẹn. Ẹ wá wo Sisi nígbà yẹn, kẹ́ wo Sisi nísìn. Ó dẹ̀ níbi tí mò ń mú ọ̀rọ̀ yìí lọ. Kí ló fà ìlú le, kò sówó lóde? Bàbá kan náà kọrin, mi rántí láti check yẹn kí tó wá online. Ó ní ẹ̀yin ará àdúgbò, kí ní yìí ò rọgbọ mọ́ pararababa, ẹ̀yin ará àdúgbò, kí ní yìí ò rọgbọ mọ́, bẹ́ẹ̀ dojú títì, ogunlọ́gọ̀ ló ń fajúro. Over 40 years ago, ó ní kí ní yìí ò rọgbọ mọ́. Kò rọgbọ o. Ah, Nàìjíríà kan rọjú ni. Ẹ wo àwọn ọdún tó ti release àwọn orin yẹn, which means pé ìṣòro, hardship, ìpọ́njú, ebi, ó ti wà Nàìjíríà tipẹ́tipẹ́. Tẹ́ bá wo 40 something years yẹn, á dàbí pé ìyà ń jẹ àwọn èèyàn, àbí? Tí ìyà bá ń jẹ wọ́n 42 years ago, kí ló ń jẹ wá nísìn? Kí ló ń ṣe wá ń sìn? Ṣe rí nǹkan tó true, tó jẹ́ pé òótọ́ ni pé ká gbà pé bó ṣe rí fáwọn sisi ńgbà yẹn nìyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe wá, ó tún wá rí fáwọn sisi jù bẹ́ẹ̀ lọ lénìí. Kì í ṣe sisi nìkan o, wọ́n kàn fi sisi yẹn, wọ́n kàn fi ṣe àkàwé, wọ́n fi ṣe àpèjúwe ni. Ṣé tòótọ́ làwọn sisi Ni wọ́n ń dọ́gbọ́n pé ó jẹ́ pé kán fọkùnrin fèsì nígbà yẹn pé kí nǹkan lè jáde. Ṣé tòótọ́ ni? Tí kò bá jẹ́ tòótọ́ ńgbà yẹn, ẹwà àwùjọ wa ń sìn. Kí ni yóò ń ṣe nípa obìnrin o? A kàn ń sọ ni, a kàn fi ọ̀rọ̀ ń wéra wọn ni o. Ó bá nǹkan tó bá sisi, ó bá àwọn bọ́bọ̀s, ó bá àwọn bọ̀bọ̀ náà, ó bọ́kùnrin, ó bóbìnrin, ó bá kọ, ó bá bo, ó bọ́mọdé, ó bá gbà. Nǹkan tó kàn ń ṣẹlẹ̀ tí mo fẹ́ fi ọ̀rọ̀ yìí, tí mo fẹ́ fi drive ọ̀rọ̀ yẹn home, òun ni pé mo fẹ́ fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀, òun ni pé economic hardship Nigeria, ó ti push everybody sí street. Nǹkan tó mean nìyẹn, especially àwọn ladies wa. Àwọn tó ń dẹ̀ jẹ́ ladies, ó tó ti push àwọn ọkùnrin wa náà sí street, but street ọkùnrin yàtọ̀ sí street obìnrin. Street ọkùnrin, ìgboro kàtẹ́gbà fún àwọn ọmọ onímọ́tò agbèrò, àwọn ìyẹn ti wà látilẹ̀. But now ẹ tí àwọn tí wọ́n bá gbà bẹ́ẹ̀ lọ́lọ́kùnrin, wọ́n lè gba pé aṣẹ́wó lọ lóbìnrin. Everybody ti di street nísìn. Ṣe rí apá àbíkan ni jẹ́ pé àwọn obìnrin máa objectify ara wọn, wọ́n máa objectify ara wọn kiri pé bí kán show ẹ̀yìn wọn, kán show àyà wọn, bóyá ọjọ́ iwájú rere ni àbí ẹ̀yìn ọ̀la tí ó dára, wọ́n ṣáà máa show gbogbo ẹ̀. Ṣe you understand? So ngbà míì, ṣe wá rí ibi tó wá bọ́ọ̀sì dé ń sìn, wọ́n á gbéra wọn sórí internet, wọ́n ń tajà. Níwọ̀n bá tí mo bẹ̀rẹ̀ social media yìí, ojú mi rí ṣége. Ṣe rí tẹ bá not even kí tó bẹ̀rẹ̀ social media, ǹjẹ́ mọ̀ pé recently wọ́n circulate àwọn, ṣe péyàn bá lóun ò ní, òun ò ní wò á kúkú rí o, nítorí àfi tó bá kúkú tó àwọn social media, nítorí kan tó máa gbé wá, nǹkan tó bá rìn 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 ní algorithm yẹn, òun ní àjọ̀nú ẹ̀mí tó wà ní ẹ̀yìn social media ló máa gbé wá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wọ́n wà nípa rírí, àtọkùnrin àtobìnrin, wọ́n wà nípa rírí àti nípa gbígbọ́, bọ̀ rírí yẹn lèèyàn máa ń rí kó tó gbọ́. Ló fi jẹ́ pé nísìnyìí tí àwọn obìnrin bá múra ní party, àwọn obìnrin irú kan ni o, kì í ṣe gbogbo obìnrin o, bóyá àwọn obìnrin eléyìí wọn ò ní value fúnra wọn ni. Ó wá ní bọ́n ṣe máa ṣe aṣọ yẹn, á rán tí aṣọ yẹn ò ní bo àyà wọn, ó máa jẹ́ low neck ni àbí kó jẹ́ ó ṣàní bọ́n ṣe máa rán. Ọlọ́run ló mọ nǹkan tí wọ́n fi ń kó kinní yẹn. Tó bá papọ̀ báyìí, á fẹ́ lè máa kàn wọ́n lẹ́nu tó bá kó gbogbo oúnjẹ ọmọ tó wà ní àyà wọn. Bí ìgbà pé ṣoṣo orí ẹ̀ gan, bí ìgbà pé ẹ̀ bí kò tiẹ̀ dáàbò kankan. Ṣe rí, wọ́n ní ẹni tó bá ní ojú, òun lójú máa tì. Nígbà táwa kékeré, wọ́n á ní kó má purọ́. Àwọn òbí ò kí ń fẹ́ kọ́ ọmọ purọ́. Ẹ̀ nǹkan tó máa ń sọ, wọ́n á lẹ́ni tó bá purọ́ àṣekínni á jalè. Ṣe rí, tí obìnrin tó bá lè rìn hòhò tí ò jọ lójú, irú wọn á máa ṣe àwọn nǹkan àti máa ṣe nǹkan bí aṣẹ́wó, kò lè jẹ́ nǹkan kan lójú wọn. Ṣé tó bá ti ní tìjú láti máa tọrọ nǹkan kan lọ́wọ́ ọkùnrin, láti máa dá ṣàwàdà tí ò ní boundary, irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, wọn ò sábà ní value. Tó fi wá jẹ́ pé obìnrin wọn objectify ara wọn tẹ́tẹ́lẹ̀. Tó bá ṣe pé bóyá ọkùnrin wò wọ́n bákan ni, wọ́n á ní pé ọkùnrin ojú ògbó bí kan. Nísìnyìí, ṣé ọkùnrin dẹ̀ máa di júrì ni? Tó fi jẹ́ pé the way tó fi ń package ara wọn, ó seriously gan. Kì í ṣe gbogbo obìnrin o, díẹ̀ nínú wọn ni, ṣùgbọ́n wọ́n ń ta àbùkù bá gender yẹn. Ìyẹn gọ́gọ́ kọ́ ni topic mi. Topic mi is economic hardship. Gbogbo bí ọrọ̀ ajé bó ṣe mú ìlú le, tébi ń pa àwọn èèyàn nílùú ni. Ṣùgbọ́n ebi tó ń pa àwọn èèyàn yẹn, ó ti wá jẹ́ kí ìgboro ti dàrú. Ẹnìkan nígbà yẹn, bóyá Kọ́lédowó ni wọ́n ní kinní kan pé ẹ̀dẹ̀lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ̀lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé, ẹ̀dẹ̀lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé. Nǹkan tó kù nísìn ni pé káwọn ọmọbìnrin yẹn kọ́ máa fẹ́nu polówó ara wọn pé èmi rèé, ẹ wò mí o. Nítorí ẹni tó bá lójú lójú máa tì. Tí ọkùnrin bá jẹ́ ẹni tó ní ọ̀wọ̀ fúnra ẹ̀, tí ò ṣe pé bóyá òun gan náà ó ti bóyá ẹni tí ò ní value fún ara ẹ̀ ni, tó bá jẹ́ pé tó bá rí àwọn nǹkan míì, ah, ó in fact ó máa ka bàbá ti bẹ̀ lọ́wọ́ kí a bọ̀ fún, ó máa gbórí, ó máa dorí kodò ní pé ó máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀ la máa jẹ́wọ́ ẹ̀, bí ẹni pé ojú mi yìí má gbé mi lọ síbi tí, àbí kó má lọ ràn ní ibi tí kò fẹ́ lọ. Mi mọ nǹkan táwọn Muslim máa sọ, bóyá astagfirullah, bóyá mi tiẹ̀ mọ nǹkan táwọn dẹ̀ máa sọ pé mi tiẹ̀ mọ nǹkan táwọn yẹn máa sọ tó bá ríro àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Hardship tó wà nígboro, ó ti remove decency tó wà nígboro. Ṣé bí àwọn obìnrin yẹn wọ́n ṣe ń ṣe runs, ọmọ tí ò níṣẹ́, ó ń ra iPhone, ó ń ra irun 500,000, ẹlòmíì ra irun one point something million, wọ́n ra human hair, wọ́n ra Brazilian hair, wọ́n ra Venezuela hair. Kò sílẹ̀ tí wọ́n kì í rà. Wọ́n ra straight, wọ́n ra curve, wọ́n ra curl. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹni tí ò níṣẹ́ 50,000 tàbí jobless, òun lo phone one point something million. Why tí ẹ̀dẹ̀lẹ́ fẹ́ṣù lábúlé? Ebi àti yàn Ló dẹ̀ pẹ̀lú nǹkan tó lé àwọn èèyàn débẹ̀. Láyé ìgbà kan rí ló jẹ́ pé àwọn ọmọbìnrin kan tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn runs wọn yẹn, ló jẹ́ pé àwọn ọ̀dẹ̀ máa bọ́ àwọn òbí wọn, tó jẹ́ pé àwọn èèyàn máa sọ pé ọmọ yóò ṣàgbàfọ̀ ń kaṣọ wálé. Nísìnyí, nobody cares. Abadé bíi pé ìlú wa, ìgboro dàrú, tí àwọn òbí obìnrin, àwọn obìnrin tí wọ́n ní ìyá tó wọ́n lọ dá association tó ń pè ní Association of Mothers of Yahoo Boy. Bóyá internet ló kàn parọ́ mọ́ wọn ni o, bóyá tòótọ́ lórí bẹ́ẹ̀ ni o, tó jẹ́ pé àwọn obìnrin yẹn, àwọn ìyá ìyá táwọn ọmọ wọn tí wọ́n ń ṣe 419, tó ń ṣe yahoo yahoo, tó ń ṣe yahoo plus, tó ń mú wálé fún wọn, táwọn obìnrin mi tiẹ̀ ń sọ, tó ń tí mo gbọ́ tó ní obìnrin kan ń bá àwọn ẹ̀ ń jà pé ò gbé pé ìbáwọn ẹgbẹ́ ló ń gun mọ́tò yẹn, tó tún tí àwọn ọmọ yẹn síta. Now, ńgbà tá a ti bá débẹ̀ yẹn, àwọn obìnrin yẹn tún wá ń torí àwọn ọmọ yẹn jáde ibi táwọn ẹsẹ̀ àwọn ọmọ yẹn ò rì dé tẹ́lẹ̀, tó jẹ́ parí agbárí làwọn ọmọ yẹn kàn ń lò, wọ́n tún wá ń lọ ń rú wọn lágbára, wọ́n lọ ń sè wọ́n jiná. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn ọmọ ìní òun ògo ọlá, ògo ọjọ́ ọ̀la. Ṣẹ́rẹ́ ọmọ ní kọ́kọ́ ló ń ṣe àwọn táwọn bàbá wọn ṣe fún wa, àwa bàbá àtàwọn bàbá tó tún jà wá lọ. Ṣẹ́rẹ́ ẹ̀ mọ́ kọ́ àwọn politician wa náà àti gbogbo wọn, gbogbo wa ní gbogbo aspect àwùjọ ni oníkálukú anílọ́wọ́ la dì mẹ́rù. Ibi tó rìn bàbá yẹn bá wọlé ni pé kò sí dignity fóbìnrin, torí pé obìnrin nǹkan ẹlẹgẹ́ lobìnrin, nǹkan yìí lobìnrin, tó fi jẹ́ pé ọkùnrin wọ́n máa ń wá ojú obìnrin ní. But ìgbà tóbìnrin wá ti wá ń fẹ́ra wọn wẹ́lọ̀ fọkùnrin 40 something years ago, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, but nǹkan kan náà ló máa ń bí nǹkan kan. Àwọn orin wọn yẹn, ó máa ń ní history lẹ́yìn. Ẹ wá wà ọmọ wá ń sìn àti obìnrin, àwọn yẹn ń ṣe bó ṣe wù wọ́n, wípé bí a bí hustle mi survivor, bí kàn kọkùnrin gbé wọn káwọn gbọ́kùnrin àbí nǹkan kan. Àwa ní àwọn yahoo boys, version ọkùnrin wọn ni yahoo boys. Ṣe wá rí i pé kò sí tó sàn lára ìyá jẹ́ nù wọn? Bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn yahoo plus, àṣírí àwọn ritual killers, bẹ́ẹ̀ náà la ṣe rí kidnappers. Kí ni nǹkan yẹn wá ń bí fún wa? Òun ni pé ó ń mú ewu bá àwùjọ, nítorí ibi táwọn ọmọ yẹn ti ń tara wọn, ibi táwọn ọkùnrin náà ti ń ṣe làwùlàwù, ẹ̀rí wọ́n ṣe ń náwó tán, ṣe gbogbo ẹ̀ láwọn tí wọ́n bá tẹ̀ ibẹ̀ làwọn ọmọ. Ẹ jẹ́ kí n sọ tàwọn obìnrin yẹn. Mo ń kíá fún káwọn èèyàn má rò pé bóyá mò ń àtàkì àwọn ọmọbìnrin wa, ṣùgbọ́n ṣebí mo ṣe fídíò kan lórí ọmọkùnrin tí ó lo tó ṣáà lo ọmọbìnrin girlfriend ẹ̀, tó dẹ̀ lọ sọ sórí àkìtàn tó ka mú. Ó fẹ́ gbé mọ́tò kó máa lọ ni, torí mọ́tò ló gbé lọ, inú búùtù ló ti já ọmọ yẹn sílẹ̀. Ọmọ yẹn wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, tí ò tiẹ̀ mọ ibi tó wà mọ́. Kò já pátá, kò yọ ọmọbìnrin yẹn ò já pátá o, ṣùgbọ́n kò mọ ibi tó ń wà mọ́. Ó dàbí ìgbà pé kán pùyàn lógún oorun, wọ́n ti rí ẹ, iye ẹ ti rá. Wọ́n bá ṣe ọwọ́ tẹ bọ́ yẹn lọ́jọ́ yẹn tá à ń sọ yín sí. Ṣe rí, tẹ bá wo dáadáa social media, àìmọye cases tá a ti gbọ́ tó jẹ́ social media relationship. Ṣe mọ̀ tí wọ́n bá ti àwọn èèyàn máa ń wọlé síra wọn lára lórí social media. Ẹ̀dẹ̀ mọye èèyàn tó ti bá bẹ́ẹ̀ lọ. Ó ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó ti ṣẹlẹ̀ ní káàkiri káàkiri. Ẹ̀wò tó ṣẹlẹ̀ ní Àbújá yìí náà, eléyìí ti Tìmílẹ́yìn, tó jẹ́ pé ó ṣàmọ́ yẹn kúlukúlukúlu. Gbogbo eléyìí tá a ṣe ń sọ yìí, January 2024 yìí ṣe ni eléyìí tó jẹ́ gospel singer yẹn mò ń sọ. Púpọ̀ nú àwọn èèyàn tẹ bá rí tó yẹ pé wọ́n wọṣọ gegege nǹkan kan, àwọn èèyàn tó ń rí ṣe, wọ́n ń rí ṣe, ṣùgbọ́n kì í ṣe pé kí èèyàn kan àbí èèyàn 10, 10% láàrin 100 kó jẹ́ pé àwọn náà wà òkè, kí gbogbo 90% má wà òkè. Ẹnìkan sọ ọ̀rọ̀ nínú àwọn tó jẹ́ àwọn tó máa àwọn ní ọ̀jọ̀gbọ́n, ó sọ̀rọ̀ yẹn lóyìnbó. Ó ní the reason why the poor has not eaten, ó ní religion is the reason why the poor have not eaten the rich for breakfast. Ó ní nítorí ẹ̀sìn tó ń rẹ̀ wọ́n tẹ́, òun ni ò jẹ́ kí àwọn tẹ́bi ń pa kí wọ́n ti fi àwọn tí wọ́n lówó, àwọn tòṣì tálákà, òun ni ò tí jẹ́ kí wọ́n pa àwọn olówó, kán sọ wọ́n kán jẹun ara wọn, kán sọ wọ́n dóúnjẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé nǹkan yẹn kò dẹrùn rárá. Ẹ rí ṣẹmọ̀, ẹ máa rí mọ́tò ńláńlá, ẹ máa ráwọn ilé ńláńlá tẹ́ bá lọ sórí social media. Ṣé rí ayé social media, ó yàtọ̀ sí real life o, torí tí èèyàn bá really lọ sí ìgboro, ha, á mọ̀ pé nǹkan kan. Mo sọ̀rọ̀ jobless girl àbí jobless women àbí ladies tó ń lo iPhone, tó ń lo oríṣiríṣi irun tẹ di àwọn kan náà represent bí nǹkan ṣe ń lọ ń gbòòrò. The truth of the matter ni pé nígboro, ẹnu gbẹ, ẹnu gbẹ náà kọ́kọ́ gbé wá láyé Buhari. Nísìnyìí, ṣe mọ̀ pé àwọn èèyàn jáde tán, jáde tán, wọ́n ní ebi ń pa wá. Wọ́n wá sọ everybody di ebi nà, àbí báwọn náà ṣe máa ń sọ. Àwọn ẹlòmíì tó tiẹ̀ jẹ́ wọ́n ní ọ̀wọ̀ fúnra wọn tán, ní iyì fúnra wọn tẹ́lẹ̀, wọ́n dá látẹnujẹ, nítorí pé ìyà ò tó yà ni kò ní da fẹ́ni tó nà mí, ebi ò tó ebi ní àwọn èèyàn ṣe àwọn kankan míì. Ṣẹ́rí ìjọba gan ti ń sún àwọn èèyàn sí crime already. Wọ́n ti sún wọn, wọ́n ti sún wọn, ti sún wọn already, ṣùgbọ́n Ah, àfi kíjọba yìí tètè dìde o. Máa ṣe fídíò kan kẹ́ watch out fún. Mo fẹ́ bá àwọn aláṣẹ àtolórí wa, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ eléyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ kan jọ. Ìyà yìí ti pọ̀ ju, ebi ti pọ̀ jù. Ká tó sanwó school, ká tó sanwó ilé, ká tó sanwó iná, ká tó tọ́jú ilé, ká tó tọ́jú ẹbí, ká tó fowó oúnjẹ sílẹ̀ fáyà nílé, àfi k'Olúwa kó wa yọ. Gbogbo àwọn orin 1980 something ni wọ́n, àwọn orin 30 some, àwọn orin 40 something years ni mò ń kọ́ lẹ́nu yìí. 40, 30 something, bí 35, 38, 39 to 40 something years. Ẹnìkan ló jáde, ó ní formula ló kù tá a fi ń jẹun. Ó dà pé bàbá òbí ni 0011101. Ẹ wo iye àwọn ọdún yẹn. Ah, nǹkan ti bà wá o, nọ́mbà ti bà wá o. Ẹ̀yin èèyàn, nígbà tí ìlú da gan, àwọn èèyàn ń tọrọ jẹ. Ṣe rí nísìnyí tí ìlú wa rí bó ṣe rí 30, 40 years, ara àwọn ìyà ọdún yẹn lọ́hùn ìnirú àwọn Buhari dìde ní 42 years ago, ní 1983, no, 84, January 1st àbí 83 kìíní ó ṣáà tí Abacha fi make announcement yẹn. Mú ọmọ kékeré ní nígbà I was about mo ti wà ní secondary school. Ìyànà làwọn wá gbà wá tó sọ pé fellow Nigerians kai tó wá tó làwọn fọwọ́ gbà wá lọ́wọ́ ebi, tó ń gbà wá lọ́wọ́ austerity measure. Ó dà pé Ṣàgárí ló austerity measure. Aṣọ yẹn gan, wọ́n ṣe aṣọ kan jáde ńgbà, aṣọ bíi black white on austerity measure. Kò pẹ́ ńgbà yẹn labẹ̀ sí ní wọ súnmúsúnmú tá à ń wọ àwọn silk àti gbogbo àwọn ìgbàntólá yẹn. Ìgbàntólá yẹn ti wà tipẹ́. Ẹ wo ìgbà yẹn sísìn, ìyà tí Buhari lòun fẹ́ gbà wá lọ́wọ́ ẹ̀ ní 40 something years yẹn, táwọn èèyàn kó jẹ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gàràgàrà, táwọn military fi wọlé sí wa lára, tó wá jẹ́ kó dùn mọ́ wọn, tó wọ́n fẹ́ lọ mọ́ àwọn náà balùwà jẹ́ débi tó dé yìí o, pẹ̀lú cooperation gbogbo àwọn politician àtàwọn tó kù. Ṣe rí àwọn kan tí èèyàn bá lè jí àwọn tó ti sùn nínú sàárè wọn 10 years, 20, 30 years sẹ́yìn, tí ẹ bá jí wọn sílùú Nàìjíríà, kẹ́kọ̀ọ́ kí káṣepọ̀ ṣe jí èèyàn tó kú ní bí ẹni tó sùn, tó ń lómi bá làjú báyìí, tó ń bá rí nǹkan tó ń lọ, wọn ò lè recognize Nàìjíríà mọ́, torí nǹkan ti bàjẹ́ gan. Wọ́n á wò pé bóyá ìlú mi ni wọ́n wà ní Nàìjíríà táwọn rò pé orí bákan gbà yẹn. Ẹ wá wo bó ṣe rí nísìnyí. Nigerians, àwọn kan máa ń béèrè ní English, wọ́n á ní, "Who did this to us? Who did this to us?" Àwọn ọmọ wa láti 419, wọ́n ti di yahoo yahoo nsìn, from yahoo yahoo to yahoo yahoo plus. Ó ti wá burú débi pé gbogbo èèyàn pátápátá náà fẹ́ jápa. Mo gbé àlejò kan wá níbi last week tí wọ́n ní wọ́n bá wa sọ̀rọ̀ lórí jápa. Ẹ wo channel mi, kẹ́ wo nǹkan tí báyẹn sọ. Ó ní ẹni tó bá fẹ́ jápa, òní ní kó má jápa. Ó ní but kó ro dáadáa o. Ó ní Nàìjíríà náà ló ń ti àwọn èèyàn sí gbogbo kinní yẹn. Kẹ́ wo interview mi lórí pé ojú òyìnbó ti là àti kìtẹ̀ ní èkejì yẹn náà, mo ti gba title yẹn. Ẹ ṣáà wo channel mi, ẹ rí àwọn interviews tí mo ṣe fún máa yẹn bẹ́ẹ̀. Òun ń gbé ní UK, Britain ni wọ́n bí wọn sí. Wọ́n dẹ̀ ti wọ́n tún wọ́n aṣọ wọn dé ní Nàìjíríà gbà tó tún ti dàgbà díẹ̀, tó ti parí secondary school, wọ́n tún padà sí UK. Wọ́n dẹ̀ ti ń gbé ní Britain, ní UK láti bíi 30 years. Wọ́n ṣáà ń fi ọ̀rọ̀ wérọ̀ náà sọ àwọn lot of things, bí ìlú wa ṣe ń lọ àti bí ìlú òkèèrè náà ṣe rí. Èmi náà wà lamẹ́ríkà ń bí ló fi jẹ́ pé jápa yẹn ó wà attractive sí everybody. Gbogbo èèyàn náà kọ́ lóhùn láti kúrò, ṣùgbọ́n how for do ni nígbà tí country yẹn tí ò give hope fún everybody. Buhari dé, ó ní hope. Ẹ wá rántí Hope 93 ní ti nǹkan tí bàbá Abiola kọ́kọ́ gbé wá. Gbà tó yá, kí náà ṣe ń pè náà, Buhari náà tún dé, ó tún ní kí ló tiẹ̀ gbé tiẹ̀, change ló gbé dé. Ìṣe ni bàbá Tinubu wá gbé kíní dé, renewed hope, bí ẹni pé ibi tí Abiola fẹ́ filẹ̀ sí lòun ti fẹ́ pick it up. Renewed hope agenda ló pè ti tọ̀dọ̀ títẹ̀. Tí ó bá ṣe pé àwọn olórí wa tó wà very irresponsible ni, ẹ wo bọ́n ṣe ń behave, ẹ wo bí wọ́n ṣe ń fi ọlá wọn tí wọ́n fi tán ọlá ṣọ́ọ̀tì ẹ̀ lọ́lá ni, nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tí ò bá sí agbára tó wà lọ́wọ́ wọn ni, òun ló fún wọn ní access sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n tún wá fi ń tán fi ń tí wọ́n fi ń yàn wá lójú láwùjọ. Ẹ wo bọ́n ṣe ń ẹ wo orú wọn. Ẹ jẹ́ kí n fi mọ báyìí ń sìn jàre, nítorí kíní yìí ó ti fẹ́ máa gùn mí, ìdẹ̀fẹ́ gúngùn jù. Kó tí mo kàn fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé ara ní àwọn èèyàn, ìlú le, ó dẹ̀ ń ti àwọn èèyàn síta, ó ń jẹ́ kó máa ṣe àwọn nǹkan tí àwọn náà ò lérò pé wọ́n máa ṣe. Ìjọba, ẹ jọ̀ọ́, ìnira yìí ti pọ̀ jù, ebi ń pa àwọn èèyàn, wọn ò rọ́gbọ́n dá sí. Nǹkan tó ń kèmí lára nípa ìjọba Tinubu yìí, òun ni pé wọ́n fún ìjọba yìí ní human face. Tó bá láwọn ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, gbogbo àwọn ètò tí wọ́n ń ṣe àti gbogbo ìjọba tí wọ́n ń ṣe lé wa lórí, tó dẹ̀ jẹ́ pé gbogbo policy tẹ̀ ń gbé jáde, ẹ̀ rí ọ̀rọ̀ ebi yìí, ẹ̀ rí solve. Kátẹ̀gbá pé security ìyẹn ìṣòro ni wà ń bẹ̀, gbogbo ọ̀rọ̀ náà àrílò.
Ṣé mọ̀, at least wọ́n tí ebi bá ti yọ kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe, ebi ti pọ̀ jù. Ah, tó bá ní àgbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ àti ní pé àdúrà gan, àdúrà gan ti tó. Ara ìtawà náà lè ṣe ni pé ká sọ fún ìjọba kan máa gbọ́ pé ní ìyà tó ti ń jẹ wá bọ̀ láti 40 something, 50 something, even àwọn tó bí ní 70 gan, ṣe mọ̀, tó bá ń gbìyànjú ní ewé ni, tó bá ń sebẹ̀ nínú ìpẹ́ pa, àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n ti ń bá ìṣẹ́ àtòṣì, tó jẹ́ pé wọ́n ti ń bá wọn, ó ti ń bá wọn fínra láti ọdún tó ti pẹ́. Àìmọye ìran, ìran mélòó ni ò wá nítòṣì báyìí nísìnyìí? Nítorí oníkálukú, ọ̀pọ̀lọpọ̀ ló ń rọ́jú ni. Àwọn èèyàn díẹ̀díẹ̀ rí tí wọ́n ṣe, ṣùgbọ́n àwọn èèyàn kọ́ la máa fi judge. Á dá fún ìlú wa o, nǹkan á yípadà o, á rọ̀ wá lọ́rùn o, a lè máa bá lọ báyìí o. Ibi tí mo ti gbà wó nìyẹn o. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi. Ẹ watch out fún fídíò mi lórí bí ìjọba wa, àwọn nǹkan tí wọ́n lè ṣe àti ibi tá, nítorí ó dà pé bóyá wọ́n fèwé lépo dé sí ni, ṣebí Buhari náà sọ pé tí ń dùn. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìjọba tó wà níbẹ̀ ń sìn, gbogbo ètò ìjọba tí wọ́n ń ṣe. Wọ́n láti fi ọ̀rọ̀ bí owó nǹkan tó ṣe ń lọ sókè, tó kàn ń lọ tí ò dúró, tó jẹ́ kó ń sáré, ó tiẹ̀ kúrò ń sáré, ó ti ń fò, ó fò ní, ó ń fò ní, tẹ́bí dẹ̀ ń pa àwọn èèyàn tó tó yẹn. Èyí owó oṣù èló ní 70,000, kò ra báàgì rice kan, kò tiẹ̀ sanwó ilé, ká tó sanwó ilé, ká tó sanwó iná, ká tó tọ́jú ilé, ká tó tọ́jú ẹbí, ká tó fowó oúnjẹ sílẹ̀ fún ìyàwó ilé. Ara ní àwọn èèyàn. Ìjọba wa, ẹ má yẹ létí kún, ẹ ní láti gbọ́, nǹkan yóò lè máa rí báyìí lọ. Àní rí rògbòdìyàn, àní rí wàhálà nílùú wa, ṣùgbọ́n ẹ láti wá nǹkan ṣe sí. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi, ẹ ṣé tẹ́ bá mi wò, ẹ bá mi like fídíò, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe kí a lè máa fi ọ̀rọ̀ jomi tí ọ̀rọ̀, ká lè tún máa gbé nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ká tún lè máa gbé yẹ̀wò. Kẹ́ ẹ dẹ̀ press notification bell. Ẹ ṣé, ẹ bá mi tẹ subscribe button yẹn. Máa rí yín lórí eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.